Ìyẹn ni pé àwa á máa fi pẹ̀lẹ́ bára wa lò, àní máa bára wa lò tí kàtẹ́gbín, ìgbéraga àti ìkórira. Ẹ dákun, kí á ní kí láǹfààní pa àjọ jẹ́ mùsùlùmí nígbà tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ la máa bára wa sí. Wakhfid janahaka lil mu'minin, rẹ ìyẹ́ rẹ sílẹ̀ o fáwọn olùgbàgbọ́ òdodo. Ńlọ́fà ló fi jẹ́ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹnikẹ́ni tó bá lóun fẹ́ rá ànábì, ànábì ó dá lóhùn. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ bá a sọ̀rọ̀, ànábì ó gbọ́rọ̀ rẹ̀. Kò ní wò pé èmi sí wọ, èmi sí wọ báwo, kò ṣẹlẹ̀ rí nígbèsí ayé ànábì sallallahu alayhi wa sallam. Ó kéré sí nọ́mbà mi, dákun kí ni nọ́mbà tiẹ̀? Tí nọ́mbà tiẹ̀ fi kéré sí tiẹ̀? Ṣé bọ́pọ̀lọpọ̀ nọ́mbà ayé làwa rí? Olúwa ẹlẹ́dàá wa, dákun má dojú tì wá ń jọ gbẹ̀ndàlùkìyàmà. Púpọ̀ nínú àwọn tó kà kún, púpọ̀ nínú àwọn tó ń ṣègbéraga sí, tó ń wò pé wọ́n kéré sí ọ ní nọ́mbà, ni wọ́n ju ọ lọ tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàmà. Torí pé inna akramakum indallahi atqakum. Ẹni àpọ́nlé jù nínú yín lọ́dọ̀ Allah lẹni tí ń bẹ̀rù Allahu jù. Wakhfid janahaka lil mu'minin. Níṣẹ́ ní sì máa ń ṣẹlẹ̀ wípé èèyàn kì í rẹ ìyẹ́ rẹ̀ sílẹ̀ tí èèyàn bá ti rí i pé òun rọrọ̀, ọrọ̀rọ̀ lówó, ọrọ̀rọ̀ nímà, ọrọ̀rọ̀ nípò, ọrọ̀rọ̀ lọ́lá. Innal insana la yatgha ar-ra'ahu istaghna. Bẹ́ẹ̀ ni Allahu ló dá wa, òun ló dá sí wa, òun ló dá sí wa, wọ́n mọ̀ wá, ta ni ọba tiẹ̀ tún mọ̀ wá tó? Ó ní ọmọ èèyàn òun búra, èèyàn máa ń ṣègbéraga nígbà tó bá ti ríra rẹ̀ pò ń rọrọ̀. Olúwa dákun ṣọ́ wa, là wá. Bákan náà, tómi yẹn bá ń wò ó pé òun dàgbà jù ọ lọ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀, yóò fẹ́ máa ríra rẹ̀, yóò fẹ́ máa wò ó pé kí lọ já mọ́ òun sí wọ. Kódà àwọn ẹ̀gbọ́n rẹ̀ bàbá ni wọ́n pè òun ká tó pè wọ̀. Pápá láàrin Yorùbá, ẹ̀rí pé irú wa ń pọ̀, ìwà ń pọ̀ náà, ó ń bẹ́nu sábàbí tí ó jẹ́ kí Yorùbá ó lè fi àṣà àwọn abọ́gibọ̀ pẹ́lẹ̀, dọ̀bálẹ̀ fún mi, kúnlẹ̀ fún mi. Nítorí pé ẹni tó ní dọ̀bálẹ̀ fún mi, kúnlẹ̀ fún mi, àwọn ń wò ó pé tírù rẹ sáwọn tó bá máa kí àwọn lóòrò, kí á nìtúmọ̀ pé àwọn ìṣẹ́gbẹ́ rẹ̀, kí nìtúmọ̀ pé àwọn ju ọ lọ fíùfíù. Torí ẹ̀ kí ló ṣe jẹ́ pé àwọn nǹkan tí èjé káwọn èèyàn rẹ ìyẹ́ wọn sílẹ̀ ara rẹ̀ lọ́jọ́ orí. Torí ẹ̀ Olúwa ẹlẹ́dàá wa kò fẹ́ o. Ó wá nu àdìtì kan nígbà Nàbí sallallahu alayhi wa sallam sọ pé Allahu ránṣẹ́ sí mi ike kí gbogbo mùsùlùmí kan ní ìtẹríba, mùsùlùmí kan gbọ́dọ̀ gbémú rẹ̀ sókè lórí imú ọmọ ìyá rẹ̀ mùsùlùmí. Ìgbéraga ò gbọ́dọ̀ jẹ́ tiwa. Pàápàá jùlọ hadith anabi sallallahu alayhi wa sallam tó sọ yìí pé kò ní wà lìjánà tani ẹni tí nǹkan bíi òdiwọ̀n ọmọ anágúnnù gbéraga tí bá ń bẹ lọ́kàn rẹ̀. Allahu dákun ṣọ́ wa, Allahu dákun là wá. Ayé yìí kìí ṣe nǹkan tí èèyàn lè sọ̀rọ̀ alẹ̀ fún, téèyàn fi wá máa hù àwọn ìwàkiwà tí ó fi máa ṣe bó bá ti ṣe fẹ́, nítorí pé nígbẹ̀yìngbẹ́yìn kò ní já sóríire, kò ní já sóríire. Kó ló akọ́ má jẹ́ ká sórí ibú. Wakhfid janahaka lil mu'minin. Kẹ́sì máa wo anabi sallallahu alayhi wa sallam tó ló wá dojú ọ̀rọ̀ yìí kọ, gbogbo gíga tọ́mọ èèyàn máa ga ńlọlọ́wọ́ ṣe fún un. Nítorí pé nínú pé èèyàn ga láyé, èèyàn ò lè ga ju kọjá rasulan nabiyya lọ. Èèyàn já nàbì ìránṣẹ́ Allah, èèyàn lè ga jù bẹ́ẹ̀ lọ. Ó di Allah ò ní di Allah. Olúwa ṣe àgbéga yìí fún Ànábì sallallahu alayhi wa sallam. Àgbéga ńlá Allah tún wá ṣe fún lọ́la gbẹ̀ndẹ̀ al-qiyama wípé ana sayyidu waladi Adama yawma al-qiyamati wala fakhr. Èmi o, ìyẹn ànábì, ìní aṣíwájú àwọn ọmọ Adam lọ́jọ́ gbẹ̀ndẹ̀ al-qiyama, kìí ṣe ti fáàrí. Ẹ dákun, kí ló tún kù? Tó bá lọ́ọ́ jẹ́ pé àwọn ẹni tí Olúwa ẹlẹ́dàá wa tó fi àwọn àwà burúkú, àwọn àwà pálapàla rádaràda jàrábà lànàbì ni, Islam yóò ní débi, kò ní débi rárá rárá. Nítorí pé tí ẹni tó fẹ́ polongo nǹkan tí ò bá ti ní ìwà tó dáa pẹ̀lú nǹkan tó fẹ́ polongo, n tí ń polongo ibi tó ti bẹ̀rẹ̀ rẹ̀ náà ni ó kù sí. Iná wọn ṣe sọ pé nìsín aṣọ lẹ́yìn ń tà, ẹ sì mú ẹgba lọ́wọ́, èwo lọ́jọ́ra wọn? A gbọ́ pé wúrí ọ̀wọ̀jà, àgùntàn ọ̀wọ̀jà, èwo nínú wọn ní máa já sọ tẹ́ fi mú kòbókò lọ? Sẹ́mọ̀kẹ́yìn fúnra yín lẹ ti sọ fún wa pé má yàdọ̀ mi o, má yàdọ̀ mi wá rajà àfi tó bá fẹ́ jẹgba. Torí ẹ̀, ìgbà tó jẹ́ pé iṣẹ́ tí Allahu fi rán Nabi sallallahu alayhi wa sallam, ó pè fún pé kó pe gbogbo àgbáńlá ayé sí, Allahu tún ànábì ṣe gán. Ìwà rẹ̀ ló dáa jù. Wa innaka la'ala khuluqin azim. Àrígbọ́rí bẹ́ẹ̀nìkan sọ pé ànábì ṣègbéraga sóhun, a'udhu billahi minash shaitani rajim, kò ṣẹlẹ̀ rí wàláhì. Ìtẹríba yìí pọ̀. So àwa náà tá a jọ ọmọlẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam, ọ̀kan nínú nǹkan tá a máa wà àwòkọ́ṣe rẹ̀ lélẹ́yìí jẹ́, ká máa wà àwòkọ́ṣe rẹ̀ nù tẹríba, ká rẹ̀ ìyẹ́ wa sílẹ̀ fáwọn ọmọ ìyá wa mùsùlùmí. Mọ̀ wò pé ọ̀dà tó wọn, á ń bọ̀sibọ́sí pọ̀ máa wò pé ọ̀dà jù wọn lọ. Gbogbo nǹkan tí Allah bá fún wa, kápówó ló fún wa, kápé mà ló fún wa, kápépò ló fún wa, kápọ́lá ló fún wa, kì í ṣe gbogbo wa náà lájọ ní nǹkan yun. Ìwọ tó wá ní àdánwò tí wọ́n ṣe fún wọn ni pé sọ́ọ̀mù àwòpọ̀ dáa jù wọ́n lọ ni. Wàláhì àdánwò ni. Bá a ṣe wá sọ́ra wa tá à ní jẹ́ kí n tí wọ́n fún wa yìí ó jẹ́ sábàbí ìgbéraga, sábàbí ìjọra ẹni lójú, sábàbí ìmáa fojú di àwọn ọmọlàkejì, sábàbí ìmáa wò pé ẹni tí ò bá ti dàbí mi kò lè rí bí mi. A'udhu billah, ìwà burúkú ni, ìwà